Ẹ̀yin ará Èkó, ẹ kú oríire o. Ẹ̀yin ará Ṣómólú, Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ Òòṣà one, ọkọ̀ Fúlàní, wọ́n wọ ìlú Èkó, wọ́n wọ Ṣómólú lẹ́ni, wọ́n dẹ̀ register Ìrù Ẹkùn. So ẹ̀yin tẹ́ bá wà ní Ṣómólú, ẹ má ṣe kí ni, ẹ má waste time. Ẹ wo Chief Sunday Igboho, wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan gbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ ọba Ṣómólú. In fact, ọ̀rọ̀ yẹn ṣe kí ni, ó kì í síbẹ̀. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà.
Sílẹ́nu kankankan àkàndé èèyàn tẹ́lẹ̀dùmarè dánlọ́lá iná gorí ilé fẹ́jú kẹ́kẹ́kẹ́ ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná ọ̀rọ̀ dìkan lùkan òkúmọ lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dún ọlọ́tẹ̀.
Irú ẹkùn! Irú ẹkùn! Irú ẹkùn!
Mídíà àbúrò àlàyé ni mídíà àgbò nìyẹn, wisdom nìyẹn.
Oh, wisdom tó máa ń gbà wá ní
Wisdom nìyẹn.
Ẹ ṣe gan, ẹ ṣe. Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó ní gbogbo agbára lọ́dọ̀. Àtẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tí ó gbà fún ayé, Ọlọ́run ló dáa. Àtẹni tó yọ̀ sọ́lọ́run, Ọlọ́run ló dáa. Àtẹni tó lọ́run bẹ, tó ní Ọlọ́run bẹ, kẹlẹ̀ fún dojúmọ́ tí ń pé tí ń gbogbo ara gbà fún, Ọlọ́run ló dáa. Èmi Àdìsá ọmọ aládùúgbò mo gbà fún mi. Ọba tí ó bá mi sáyé, ọba tó mọ àti wá sílé ayé tí mo wáyé. Tó lè jẹ́ pé ọwọ́ Ọlọ́run náà ló wà. Wíwáyé mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wíwáyé mi ò sí lọ́wọ́ ẹnì kankan. Wọ́n dúpẹ́ pátápátá mo fi gbogbo ọpẹ́ gbogbo nǹkan tí mo ní, gbogbo tí mo jẹ́ àmọ̀ fún bára. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ó máa affect àwọn ẹlòmíì, wọ́n ò lè mú, wọ́n ò lè báwọn bá ti dúró nígbà àlàyé.
Kọ́lọ̀ mọ́ ba Nàìjíríà jẹ́ mọ́ lọ́wọ́. Kọ́lọ̀ mọ́ fi wọ́n bú Yorùbá. Ọlọ́run bá tó ní ayé tó ní wá.
Tó bá wà lẹ́gbẹ̀ẹ́.
Tó lọ́rọ̀ ọkàn tó fi bá mi wáyé ayé kò ní fi bàbá Tinubu bú Yorùbá rárá. Kò ní fi ìjọba tí bàbá yìí ṣe lọ́wọ́ kó fi tẹ Yorùbá láyá. Gbogbo àwọn tí wọ́n wá ń sáré kí ojú ó ti bàbá Tinubu, tí wọ́n ń sáré pé bàbá Tinubu ò ní sẹ́lẹ̀ kejì.
Hello, go back, go that side. Hello, go that side. Ló bá ṣe é kọ́ náà.
Ọdún 8 kò sẹ́ni tó béèrè. Gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ yìí, tí wọ́n ní bàbá Tinubu ò ní sọdún 8, àti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń tẹ̀lé wọn pé bàbá ò ní sọdún 8, bàbá ò ní sọdún 8. Gbogbo ẹni tó bá ní ọmọ ìran Yorùbá, àwọn òbí tí wọ́n àwọn òbí tí wọ́n kọ̀ balẹ̀ lórí ilẹ̀ wa, lórí dúkìá wa, lórí àwọn ọmọ àwọn ọmọ bàbá láàmú, lórí àwọn Èkó táwọn yìí yóò wọ́n lọ́wọ́ pé ìwé ọjọ́ Thursday, ọjọ́ Àlàmísì, ọdún àwọn àgbàlagbà ni mo sì bá àwọn àgbàlagbà tó wà níbí. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ dàrú Yorùbá láàmú, Ọlọ́run dọ̀gbọ́n láàmú kankan. Yóò gbé wọn lójijì. Àwọn tó kàn tó lọ kulẹ̀ lọ. Lẹ́yìn náà, wá kí gbogbo àwọn bàbá wa tọ́jú ọba wa nílẹ̀ Yorùbá, ẹ bá ti kábíyèsí. Wọ́n fi bàbá wa Akíolú, kọ́lọ́ba lọ́rọ̀ ẹ̀mí wọn, kọ́lọ́mọ ba ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ ọ lọ́wọ́, torí pé gbogbo wọn náà lò tí mo fi rí àánú gbà láti padà sí ìlú bàbá mi. Ọlọ́mọ pa bàbá Akíolú, ọlọ́mọ bá mi gùn wọ́n lẹ́mìí. Bàbá mi ní àgbórákòrò tèmi ó kéke gbogbo atọ́. Kábíyèsí bàbá, ẹ̀yẹ ní sọ bẹ́ẹ̀. Àgbórákòrò tìgbé, àgbókeke ní ti ogbó atọ́. Bàbá wa Akíolú, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n pẹ̀ bí ọmọ pẹ́ sí pẹ́ láyé, wọ́n mọ borí ọ̀tá. Ẹ̀dá ò ní wà kọ́mọ́ lọ́tà. Àwọn ọba gan ni wọ́n lọ́tà jù, torí gbogbo àwọn tí inú wọn ò dùn sí ipò tí wọ́n wà yẹn, wọ́n mọ sáré ká. Gbogbo ọ̀tá bàbá Akíolú ọ̀sáré lọ́jọ́ kúrè. Wọ́n wá fi bàbá Akíolú yìí, bàbá wa dáadáa, tó jẹ́ pé bàbá kan ti ń retí tipẹ́. Bàbá ti ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá kí mi lẹ́kọ̀ọ́, ọmọ mi ò tí ì wá. Tí bàbá ń pariwo, bàbá ń pariwo pé ọmọ mi ò tí ì wá kí mi. Ọlọ́run bá tó ní mí yóò jẹ́ kẹ́mi bàbá Akíolú ogun dáadáa. Wọ́n wá fi bàbá Akíolú yìí, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó pátápátá. Ọlọ́run ò ní pa eré bàbá. Lẹ́yìn náà, mo kí bàbá mi Bàrígà, bàbá dáadáa, àti ẹni tí inú rẹ̀ dùn àti ẹni tí inú rẹ̀ dùn, bàbá tó dùn fún yìí. Bàbá mo ní bàbá mi, àwọn ní bàbá àgbòho. Nígbà tí ojú ogun le gan, tójú ogun le, tí ò sí ẹnì kankan tó láyà láti sọ pé ọmọ kò rí, tí ò sí ọba tó yẹ wà lẹ́yìn. Bàbá mi tó jọ̀kọ́ ìjagun olúwàdígà ìwà wa dáadáa yìí. Gbogbo ìdílé mi mo wà pẹ̀lú Ìgbòho. Bàbá tó kábíyèsí fún wa. Ọlọ́run ní bá ìpínlẹ̀ Èkó jẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní bá ìlú Bàrígà jẹ́. Èmi yóò sì kú dáadáa bàbá. Ẹ̀mí parí láíláí. Gbogbo ọmọ tẹ́bí wọ́n yẹn rí. Ọlọ́wọ́ la bàbá Bọ́lá mẹ́ Tinubu. Torí pé bàbá tó jókòó yìí, gbogbo nǹkan ló fi jẹ́ ti bàbá Tinubu. Bàbá kan, bàbá ní Sunday mọ́ ní ẹ̀ níta ìjagun lé yìí, Tinubu ti di president. Bàbá rẹ̀ sì ní ọwọ́ yọ ogun jà. Mo fẹ́ kó yóò jà. Sọmọ pé mo wà pẹ̀lú rẹ. Bàbá ni mo fẹ́ kó yóò jà. Ibi tó ń lọ náà mò ń lọ. Ṣùgbọ́n tó bá ń jagun yẹn lọ, bó ti ń jà lọ, wọ́n ní òun bínú Tinubu ni wọ́n sì bẹ́ẹ̀. Wọ́n kọ ìtàn Akíntọ́lá àti Awólọ́wọ̀ kọ̀ọ̀kan. Wọ́n wá dúpẹ́ fún bàbá mi ogun. Ó fi bàbá mi Olúbàdàn. Bàbá sí kábíyèsí. Bàbá mi Àkànní ọmọ Ládọjà. Àbùsọ̀wọ́. Bàbá dáadáa. Bàbá mi Olúbàdàn, bàbá dáadáa. Mo fi bàbá Olúbàdàn, mo fi dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá Olúbàdàn dúpẹ́ lọ́wọ́ yín. Mo fi bàbá mi Olúbàdàn ọmọ Bàyámù. Bàbá ṣe kábíyèsí. Bàbá Olúbọ̀ ní Sunday mo ní ọ̀gá mi. Mo bá pè mí lóhùn àgbẹ̀ àgbẹ̀. Ọmọ Yorùbá ní ìjà gbogbo Yorùbá Yorùbá ń gbà. Ó sì kankan. Èmi Olúbàdàn ọmọ Bàyámù. Mo wà pẹ̀lú ẹ lónìí, mo wà lọ́sàn-án, mo wà lálẹ́, mo wà lálẹ́. Bàbá Olúbọ̀. Gbogbo àwọn ọ̀tá bàbá Olúbọ̀, ọlọ́wọ́ tẹ̀ wọ́n rìn. Àlùbáríkà ló kó bá wa yìí. Lẹ́yìn náà, mo wá fi àsìkò yìí, mo fi bẹ gbogbo ẹ̀yin ọmọ tẹ jẹ́ olólùfẹ́ mi, àtẹ̀tẹ̀ jù mí lọ, àtẹ̀tẹ̀ jẹ́ gbọ́n mi, àtẹ̀tẹ̀ jẹ́ mọ̀mọ́ mi. Mo fi ẹlẹ́dàá yín, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi gbàgbọ́ mi, bàbá dáadáa. Irú ẹ̀kùn. Bàbá tó bí fáwọn ẹkùn rẹ̀. Ó tó di pé wọ́n á ká mi mọ́lé. Bàbá yìí wá dífá, wọ́n ní Ìgbòho, wọ́n ní ẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ tí máa fi ń parọ́, ó kù mí kọ́ bá tó ní mí. Torí.
Mo máa ń sọ ní gbogbo ìgbà, wọ́n bí mi sínú ògùn ni, wọ́n lè yín mú o lè ṣe ohun tó wù ẹ́. Wọ́n bí èmi sínú ẹ̀ ni. Ọba tó ní mímọ̀ kí wọ́n bí mi sínú ẹ̀ ni. Inú ẹ̀ náà màá dẹ̀ wà títí máa dọ́là òun lókè. Àṣẹ bàbá mi, bàbá ìwà dípá wọ́n ní Sunday wọ́n ní ẹ̀. Wọ́n ní ogun tá a wà nú ẹ̀ yìí. Ó lè kọ́ ẹgbẹ́ láìpẹ́ pápá táwọn dípá ìbá ń sọ fáwọn pé àwọn kan kò wá pa mi mọ́lẹ̀ o. Tí bá pa owó kò ní kọ́ náà. Bàbá ní àwọn ń rí àpẹẹrẹ báyìí tí àwọn ń dá ojoojúmọ́ yìí. Wọ́n sọ fáwọn pé kí n múra dáadáa o, kí n sì mú sàṣùpéye o, kí n má fi gbogbo ara so. Àwọn kan digun, wọ́n ń di pàǹpá, wọ́n bọ̀ wá ká mi mọ́lẹ̀ o. Ṣùgbọ́n kò sọ fáwọn pé alẹ́ ni, àárọ̀ ni, àsìkò báyìí ni. Ṣùgbọ́n gbogbo ògbà tí bá ti ń jí, tí mò ń sùn, tí mò ń jí, tí mò ń dúpẹ́ fọba tó ní mí tán, kí mo nígbàgbọ́ pé àwọn kan gbìyànjú àti wá pa mí. Tí bá parọ́, ó kù mí ọpọlọ. Mo wá ní bàbá gbàgbọ́ bí ṣé fọwọ́ ní ká mọ́ palẹ̀ mọ́ kú ti yá ni. Bàbá ní rárá o, pé àwọn ò rí kú, ṣùgbọ́n táwọn rí ni pé nǹkan bàjẹ́, ó sì mú ìfàsẹ́yìn bá ṣọ́ọ̀bù tí mò ń ṣe lọ́wọ́, pé kí n múra dáadáa. Wọ́n ní bàbá ẹ̀ ṣètùtù, wọ́n làwọn ti ń ṣètùtù, ètùtù náà ni ohun gbogbo gbà. Ṣùgbọ́n èmi náà mọ́ torí pé àwọn bàbá mi ti ṣètùtù, kí n ṣàṣùpé o, kí n sáà mọ̀ pé gbogbo ìgbà tí wọ́n ti ń wà lákọ̀ọ́ni kí n wà bí ìbọn. Wọ́n dín báyẹn tákò ojú dákẹ́ta ni wọ́n kọ́kọ́ dá mi lọ́nà níwájú bàbá kúrú mọ̀ra yìí. Mo wá ní bàbá, ṣé báwọn tẹni wọ́n ń bọ̀ náà rèé? Wọ́n ní sáà mọ̀ wà dáadáa. Nígbà tí wọ́n ọ̀tọ́jọ́ kò tó oṣù, wọ́n wá bá wà nílé. Àdúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run bá tó dá mi sí, tó gbé mi yọ àdó àwọn bàbá yìí, tí òfin mi dójú táwọn bàbá yìí pé kọ̀tán ibà máa tẹ ní gbogbo ìdílé yẹn wà pẹ̀lú ẹ̀ náà ni wọ́n ti bá pa lóru yẹn, torí pé èrò àwọn ọ̀kan ni pé wọ́n gbọ́dọ̀ pa á lóru báyìí. Ṣùgbọ́n èmi máa ń sọ fún àwọn èèyàn tó súnmọ́ mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ mọ̀ mí, ọba tó dá mi ló mọ̀ mí, òun ló mọ ọjọ́ tí màá lọ. Gbogbo àwọn tẹ́yìn rò pé mi ń bẹ̀rù yẹn, èmi ò bẹ̀rù wọn. Ọba tó ní mi máa ń bẹ̀rù. Ọba tó ní mi, òun ni mo máa ń bẹ̀rù. Mo dẹ̀ máa ń sọ fọ́lọ́run pé Ọlọ́run, gbogbo ọdún tí ń bá lò nù ayé tó dá mi sí yìí, gbogbo ohun tí mo ní jẹ́ kí n fi jà fúnra Yorùbá, kí wọ́n lè mọ ọkọ̀ orúkọ mi sínú ìwé ìtàn pé Sunday ọmọ Adéyẹmọ ọmọ Sàǹsì Àjàó. Ọ̀fẹ́ nú àwọn tí wọ́n sọ pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, ogun Fúlàní ọ̀gbọ́dọ̀ kó wa lọ, ogun ọ̀rẹ́ ní kó wa lọ láyé. Mo dúpẹ́ bàbá mi, ìdọ̀bálẹ̀ mi.
Ó yẹ kó jẹ́.
Ọlọ́run jẹ́ mi yóò gùn. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC New Era. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC bàbá mi Fáṣẹ̀hún.
Irú ẹkùn.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC ààrẹ Gani Adams. Mo dúpẹ́. Èmi dúpẹ́ lọ́wọ́ everybody. Torí wípé ṣe mọ̀ wípé bàbá mi ní Àdìsá mọ́ ní ẹ̀, ó níbi tí ọba ti sí ẹ̀rù, ó ní mọ̀mọ́ bẹ̀rù ń bẹ́ o. Ó ní ẹni nìyẹn. Ó ní ayé tó wá yìí, tó ọba ní àwọn tí ọmọ ọba ọkọ wàhálà, ó ní tètè débi tó ń lọ o. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò nífẹ̀ẹ́ mi, tí wọ́n ń rìn mí kàkiri pé kó lè tètè yá. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dúpẹ́ gidigidi gidi gan. Pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ OPC New Era tí wọ́n dúró tì mí gbogbo ìgbà, tó jẹ́ pé wọn ò ń jẹ́ kí ojú ó tì mí. Bí n bá ti ń sọ ni wọ́n ń tẹ̀lé mi. Àwọn náà sì fi àwọn tó kájú ẹ̀ tì mí lẹ́yìn. Mo dúpẹ́ gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, torí pé ńgbà tó gúnlẹ̀ táwọn ọmọ fọ́nká, wọ́n níbo làwọn fẹ́ rọ́ọ̀lù mọ́ ní ẹ̀yìn kan ya lọ́nú Àgbẹ̀kọ̀yà. Àjọ nira wa ni ẹ̀yìn kan ẹ̀yà lọ sí PGA, àjọ wà ńbẹ̀ ni. Tọ́lọ́ ń bá sọ pé a tún ríra, a sì padà wá sí ilẹ̀ Yorùbá. Nígbà tí wọ́n bá dé, ó ṣeé ṣe kí Ọlọ́run ó gbé agbára fún wa jù tá a wà ńbẹ̀ tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n nísìsiyìí tá a wà yìí, lọ́wọ́ tá a wá wà yìí, a dúpẹ́ fún bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún wa nínú ẹkùn. Ẹ bá ṣe gàgàbá yẹn dáadáa. A dúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí ó fún wa ní security ìwẹ̀ ẹkùn yìí. Àwọn kan ò kọ́kọ́ gbà.
Wọ́n rò bá ń parọ́. A sì dúpẹ́ lọ gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n lọ bá bàbá Tinubu àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ bá ṣe kábíyèsí. Bàbá dáadáa, Ọọ̀ni of Ifẹ̀. Bàbá dáadáa, ẹ ṣe kábíyèsí yẹn dáadáa. Bàbá tí Ọ̀yọ́ ọmọ kan nù, Ọọ̀ni Ọ̀yọ́ nìkan kan nù. Bàbá àbú Ọ̀ọ̀ni yóò Ọ̀ọ̀ni òní tó ọba bú òun, ta ló fẹ́ bú? Ẹ wá ní Sunday bú mi, bí Sunday ọba bú mi, ta ni kó bú? Èmi bàbá rẹ̀ náà ni ó bú. Bọ́mọ bá bú bàbá, ọmọ náà sì sọ́rí. Bí bàbá bá bú ọmọ, ọmọ náà ni ó ní sọ́rí bàbá mi. Kò ní burú fún bàbá láì kọ́ lọ́dọ̀ ọmọ Ọlọ́run. Kí ni bàbá òní fẹ́ gbà lọ́wọ́ mi? Ṣé èmi ní ṣe security fún ọ̀nà ni? Kò possible, ọ̀ ní fúnra ẹ̀ security ni. Ta ló lè gbé gún lójú? Ta ló lè ta Òòṣà Ọ̀ọ̀ni láyà?
Òòṣà láyà.
Kò sí bàbá ń tọ̀.
Kò sí bàbá làbà bẹ́ẹ̀ bí rẹ̀.
Ó dọ̀rọ̀ alákejì.
Ó dọ̀rọ̀ alákejì. Ẹbí wà ń tèmi.
Ikú rárá bí òṣà ṣe wọ́n
bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọ̀dọ́ rẹ̀. Bàbá wa bínú, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àkí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Bàbá sọ kábíyèsí. Nígbà tí àwọn inú rìsáàfù Ọ̀yọ́ lọ, tá à ń sáré káàkiri pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá, àwọn ọmọ tí wọ́n kó a gbọ́dọ̀ wá wọn jáde. Àdúgbò fọlọ́run pé Ọlọ́run ò fi àwọn ọmọ yẹn dójú ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Bàbá wa Aláàfin kú bàbá yèyé, bàbá wa fi ₦1 million ránṣẹ́ sí mi. Bàbá ní kí n fi ránjẹ fún gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá. Mo wíire àbí ìwíire? Ẹ̀rù wa bà mí, àyà mi já pé ah, ṣé bàbá Aláàfin tó rántí wa nù ìta wa ni? Bàbá yìí, Ọlọ́run jẹ́ mi rè ókun dáadáa. Bàbá wa ní àwọn ń lọ, tí àwọn bá dé ìkẹ́ tó lọ́mọ tó fún àwọn lágbára pẹ̀lú ìgbésẹ̀ tí mò ń gbé yìí, ọ̀pọ̀ àwọn lójú púpọ̀ kan àwọn tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń ṣe kábíyèsí fún àwọn Aláàfin. Adúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, àwọn ọ̀rìn ìyá ọ̀rìn mìíràn, Àwọn àjẹbìnrin.
Àwọn àjẹbìnrin.
Gbogbo ìgbà ni wọ́n máa ń mú aṣọ òfin wọn ní gbé sáàrin àwọn lálẹ́ lọ́sàn-án lóru. Wọ́n wá mú aṣọ wọn ta, wọ́n fi yí mi pé wọ́n máa ṣàdúrà. Wọ́n wá bá mi ń bẹ̀rẹ̀ láì ní ẹ̀gbà. Wọ́n ní fẹsẹ̀ mi rìn padà wálé kí n fọkàn mi balẹ̀. Ẹ ńjọ́ kan mo sùn, mo wá lálàá, mo ní kí ló sọ àwọn ìyá yìí sẹ́wọ̀n dẹ́rù àwọn ológun wọn. Ẹgbẹ́ ilé ẹ lọ sọ pé ìyá mi ni ẹgbẹ́ ni ìyá mi àṣà wà tẹ́lẹ̀ tọ́jú ìyá yìí lọ dẹ́rù àwọn kí wọ́n á dédé tẹ̀yàn lójú. Ìyá wa bá mi láàárọ̀, wá dé kútọ́ lóní àwọn ọ̀dẹ́rù bà mí. Èyí ṣe jẹ́ wá ńlá lè máa lálàá rí ẹ̀ ẹ̀ wọ́n ní kí àlàáfíà ọlẹ́wà ní Ọlọ́run ní parẹ́. Ọ̀gá tí ẹ fi ń pọnmọ kò ní já láéláé. Ọlọ́run ní gbàgbára lọ́wọ́ yín. Ẹlẹ́yìn náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Yorùbá dáadáa tí wọ́n ní àwọn fẹ́ gbá bọ́ọ̀lù nínú àwọn wá fẹ́ kí wáyé àwọn sí ní ọlọ́àbà oníbàdíjà. Mo wá sọ fún ọ pé bàbá ẹ ní bínú sí mi pé mo pẹ́ torí mo lọ síbi kan látànà nípínlẹ̀ Ọ̀ṣun. Aago 2 mo tó kúrò ní ẹgbẹ́ mo ṣe ń wọ̀ bàdàn báyìí, mi ò sí kankan. Mo bá sọ wọ̀ pé n gbọ́dọ̀ dójú ti bàbá, torí ẹni bá dójú ti bàbá yẹn, Ọlọ́run lè dójú ti. Tó bá jágo kan bàbá, Ọlọ́run ní pa gbogbo rẹ pé ẹ̀ tí ẹ̀ bínú sí mi pé mo pẹ́. Mo dúpẹ́ gidigidi gan o. Ọlọ́run ní gbà yín bọ́ o, ẹ̀ ní parẹ́ tìrẹ̀tìrẹ̀ o. Mo dúpẹ́ o, kábíyèsí bá. Hello. Hello.
Ẹ jọ̀ọ́, k'anybody má tẹ̀lé wa o. K'anybody má tẹ̀lé wa.
Ẹjọ́ sáà fẹ́ kán wọ fìdá, wọn nìkan nìkan wọ fìdá.
Ó yá, ẹ dúró bẹ̀ yẹn. Ẹ dúró bẹ̀ yẹn. Ace officer, ẹ lé everybody padà. Ó yá, everybody kó padà.
What are you doing there?
Me?
What are you doing?
In the ball.
In the ball mean what?